Bí ó ti ń sọ̀rọ̀ lórí àṣeyọrí àjọ aṣọ́bodè ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn fún ọdún 2022, Adarí àgbà àjọ náà Bámidélé Mákindé ṣe ní àlàyé pé owó tó dín díẹ̀ ní 100 mílíọ̀nù náírà ni àjọ náà pa wọlé sí àsùnwọ̀n rẹ̀, eléyìí tó fi ìdá 300 lé sí ti ọdún 2021 ní ti abala ìpawówọlé. Bákan náà, owó tó lé ní mílíọ̀nù 36 wọlé sínú àsùnwọ̀n látàrí àwọn ẹrù òfin àti epo rọ̀bì eléyìí tó wọlé láti ilẹ̀ mìíràn lọ́nà àìtọ́ lọ́dún tó kọjá. Bí ó ti ń fi múlẹ̀ pé ẹ̀ka amúṣẹ́yá tó ń gbógun ti ẹrù òfin náà tún gba báàgì ìrẹsì tó dín díẹ̀ ní ẹgbẹ̀rún 46, ọ̀gá àgbà náà fi múlẹ̀ pé àkọsílẹ̀ àṣeyọrí náà wá sí ìmúṣẹ látàrí ọgbọ́n inú àti àjọṣepọ̀ tó dán mọ́rán láàárín àjọ náà àti iléeṣẹ́ aláàbò gbogbo, bí àjọ náà ti ń ṣe iṣẹ́ rẹ̀ lábẹ́ àlàkalẹ̀ òfin. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àjọ ọ̀hún yóò tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn fún àṣeyọrí iṣẹ́ síwájú sí i.